Àǹtí Ṣeun, mo ti rí bàbá mi. Kì í ṣe pé bàbá mi ò lówó lọ́wọ́ o. Ọ̀ràn tí kò kàn, tí kò lọ́wọ́, tí kò lẹ́sẹ̀, òun ló gbé dé Badagry o, tó fi sáńlé o. Èèyàn méjì ń jà, àbí bí àwọn boys ń jà ṣá, ó fẹ́ wọlé sínú ilé, ó sá wọnú nínú ilé wa. Ìyẹn tí bàbá mi kọ́ sí ìgboro Èkó. Bàbá mi lé náà jáde, kó má dáràn bọ̀ òun lọ́rùn, kó jáde kó lọ bá àwọn alára àwọn èèyàn tiẹ̀. Ẹ sì máa wo èèyàn wa ní ìsinyìí, TikToker, everybody want to go viral. Àwọn náà bá ṣe kí ni? Wọ́n máa ṣe kámẹ́rà bàbá mi bó ṣe ń lé wọn. Ẹni tó post ẹ̀, bàbá mi gò mọ́. Ọpẹ́ tí bàbá mi ń dùn ní wípé àwọn àbúrò mi wọn ò sí nílé, torí bàbá mi padà bọ́kùnrin, ó dẹ̀ bóbìnrin. Wọ́n ṣáà padà pa bọ̀bọ́ yẹn. Fídíò wa gò wípé bàbá mi lórí ọ̀bọ yẹn kúrò nínú ilé ẹ̀. Ká ní kò lé ní. Ká ní bàbá mi ò wá lé. Táwọn ọmọ ta wọlé tí wọ́n pa bàbá mi àbí ìyàwó wọn tó tán fẹ́ sínú ilé ńkọ́, àbí náà àwọn tẹ́nàntì wọn sínú ilé. Ẹ jẹ́ á máa ṣọ́ra. Ká dẹ̀ máa gbàdúrà pé orí wa yìí kó má gbàbọ̀dè. Àbí kí n sọ pé torí pé Ọlọ́run fẹ́ kí n mọ bàbá mi ní táìmù tí bàbá mi mọ̀ mí yẹn ló fà á tí nǹkan yẹn fi ṣẹlẹ̀ ni. Ọlọ́run ló yé o. Àǹtí Ṣeun, èrò ilé wà lọ́kàn mi títí títí tá a fi délé. Nígbà tá a délé, a jókòó. Èmi, ọkọ mi, ìyẹn Ṣeun, ìyálé mi, ìyá Ṣeun, mọ́mì mi, ìyá ìbejì, dádì mi, bàbá Èjìdé, gbogbo wa pátápátá a jọ lọlé. Nígbà tá a délé, bàbá mi rí àwọn ọmọ mi. Ah! Inú ẹ̀ dùn. Ó ní, ìyá ìbejì, mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́. Ìyá ìbejì, dáríjì mi. Ìyá mi ló ń bẹ̀. Tí bàbá mi wólẹ̀, tó ń bẹ ìyá mi pé kì í ṣe ẹ̀bi òun. Àìmọ̀ ni, ọmọ kékeré ló ń ṣe òun. Tóun bá mọ̀ ni, òun á máa ná ìyàwó òun. Ọmọ kékeré ló ń ṣe òun. Kí ìyá mi jọ kó dáríjì òun. Kí ìyá mi jọ kó dáríjì òun. Ah! Kí ikú kan kò gbọdọ̀ pa ẹ́ o. Ikú tó máa pa ìyá mi, bàbá mi ní kú wulẹ̀ máa mú òun lọ. Nǹkan tó bá bàjẹ́ lára ẹ̀, jẹ́ lọ sí hospital. Kó máa yọ lára mi sí i, kó yọ lára mi sí i. Kò pẹ́ kò jìnnà. Call ìyàwó wọn wọlé. Hello. Ṣé wà ní wálé mọ́ ni? Ìyàwó wọn tó wà nílé ló sọ bẹ́ẹ̀ fún bàbá mi. Ah! A ní wọ́n ti yanjú ọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí nísìnyí báyìí. Àwọn ará ilé lọ sí police station. Àwọn tí wọ́n mú, wọ́n ti fi wọ́n sílẹ̀. Wọn ò tiẹ̀ béèrè yín. Ó ti ní ẹ máa bọ̀. Ojú ló ń ṣe yín. Gbogbo àwọn tí wọ́n ti fi wọ́n sílẹ̀. Wọ́n ti fi wọ́n sílẹ̀. Bẹ́ẹ̀ ni now, wọ́n ti fi gbogbo wọn sílẹ̀. Inú bàbá mi dùn. Ó dẹ̀ kó yé wọn wípé òun ń bọ̀. Òun á tó wá bá wọn. Bàbá mi rèé. Ẹ ti ẹ̀ dúró ná bàbá mi. Ẹ̀ṣẹ̀ wo gan-an ni mo ṣẹ̀ yín láti ọ̀run tọ́lọ́run ti dá mi wálé ayé? Ìyá mi bí mi. Ẹ tọ́jú mi, ẹ wá mi. Mo tún wá dàgbà. Ẹ̀yin tó wà ní ilé nìní tó tà tó wá fẹ́ lò fún mi. Ah ah. Ṣé látọ̀run ni mo ti jẹ́ ọ̀tá yín wá ni? Àbí ayé ni mo ti rí? Ah, ọmọ mi èjìdé. Bàbá mi fẹ́ wólẹ̀ báyìí. Mo bá dìde kúrò ńbẹ̀. Ẹ má bẹ̀ mí, ẹ má wólẹ̀ fún mi. Ẹni tẹ́ ẹ fún lóyún ni kẹ́ ẹ bẹ̀. Nítorí tiyín, ìyá mi ò lọ́kọ mọ́. Nítorí tiyín, ìyá mi ò bímọ kankan mọ́. Ká ní pé yín dúró ni, ṣé èmi nìkan ni ìyá mi á bí ni? Èmi nìkan ṣoṣo ni wọ́n wà nílé ayé tí ìyá mi. Kí ẹ dẹ̀ mọ̀ pé ìyá mi ò ní bàbá, kò ní ìyá tó wá dá bẹ́ẹ̀. Ah, má bínú, kì í ṣe bí mi. Èwe ni, mo kéwé ńgbà náà ni. Kí làbúrò máa fọ́gi mọ́ ìyàwó èèyàn lórí? Mo kéwé ni. Phone number ìyàwó, call ìyàwó wọn bá tún wọlé lẹ́ẹ̀kan sí i. Ìgbà wo lẹ wá ń bọ̀ wálé nísìnyí? Màá wálé, ó ní nǹkan tí mò ń yanjú lọ́wọ́lọ́wọ́ ni. Kí lẹ̀ ń yanjú? Ṣé o mọ ọmọ mi tí mo sọ fún ẹ pé mo ti níyàwó rí? Èyí tí mo ní mo ti bí ìbejì rí. Mo pàdé ẹ̀. Kódà ilé wọn ni mo wà báyìí. Ìyá ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi, ọmọ mi náà wà níwájú mi, ọkọ ọmọ mi náà wà níwájú mi. Ha! Mo ti mọ̀ náà. Wo olórí burúkú ọkùnrin yìí.
Ọdún obìnrin ló lọ. Ó wá lọ sá kúrò nílé. Ọdún obìnrin ló lọ bá sí. Ṣé bóyá mo ṣáà bí ẹ léèrè. Ibo ló wà, ibo ló wà? Ó sọ fún mi ọmọkùnrin yìí. Ó sọ pé ó ti gbẹ̀yà ilé ẹ padà. Ó yẹ kó sọ fún mi pé gbẹ̀yà ilé ẹ padà ní kíní kan. Èwo ló ṣì? Olórí burúkú. Ìyá ta ni ìyálé, ta ni ìyàwó? Inú tí ẹ ti bí mi. Ìyá mi ní kí n má sọ̀rọ̀. Bàbá mi kọ́ ti fóònù. Ló bá pa fóònù ẹ̀. Ó pa fóònù ẹ̀, ló bá ti bá pò. Ló bá ní àbọ̀ abá nìyẹn. Ìyá mi ní lọ bá ìyàwó ẹ o. Ọkọ wo mo tó fẹ́ ní nísìn. Èmi ò lé mi fẹ́ fẹ́ o. Ọlọ́run tí ẹ ṣe ọmọ bàbá rẹ rèé o. O ṣáà rí pé ò lè lọ bẹ̀ yẹn. O ti ń gbọ́ báyìí. Ọwọ́ mi lókè rèé o. Èmi ò lé mi fẹ́ fẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò kí ń sòkú lójú ẹ̀mí mi. Ọmọ mi mọ bàbá ẹ̀, bàbá rẹ rèé o. Ìyá mi bá ní ká tí ẹ gbé tí ń sẹ́gbẹ́ kan. Ìyá mi bá fèsì ìyàwó Ṣeun. Ìyá mi bẹ̀ gidigidi. Ìyá mi mọ̀ pé inú ló ń bí ẹ o. Ṣùgbọ́n láti ọjọ́ yìí mi tí ìdúró bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí. Kódà nígbà tọmọ ọmọ òun, tọmọ ọmọ àwọn kú, táwọn bí ẹlẹ́rìí kankan, táwọn bá ẹ sọ, àwọn wá bẹ̀ nítorí Ọlọ́run. Fa Èjìdé mọ́ra. Gbà níyàwó kékeré ẹ. Fa àwọn ọmọ ẹ̀ mọ́ra. Mo mọ̀ pé kò easy o. But fa àwọn ọmọ ẹ̀ mọ́ra. Mo dẹ̀ ṣèlérí fún ẹ pé kò ní fún ẹ, kò ní fòòró rẹ, kò ní dààmú rẹ. Jọ nítorí Ọlọ́run. Ìyàwó Ṣeun wá bẹ̀rẹ̀ sí í sunkún. Ó bá ní òun ti gbọ́, kó sábà òun bẹ ọkọ òun. Ọkọ òun tó lọ sí Canada padà, àwọn jọ ń lọ ni. Wọ́n mi bá fèsì Ṣeun, Ṣeun. Máa wálé lóṣù mẹ́fà mẹ́fà. Ibo Canada sí Nàìjíríà. Àwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀. Oṣù 6 wà wálé. Wá lọ́sẹ̀ 2 àbọ̀sẹ̀ 3. Wá tó tún padà sọ́hun àbóṣù kan. Wá padà sọ́hun lọ bá ìyàwó rẹ̀ lọ́hùn. Èyí ilé, ọ̀hún ilé ni. Kì í jẹ́ kó mọ nílé púpọ̀ kó sùn ta ni. Ṣeun bá ní, mummy, mi ò lọ Canada yẹn mọ́. Bẹ́ẹ̀ ṣé wọn ọmọbìnrin yìí, ikú ni. Tí n bá tẹ̀lé lọ sí Canada yẹn, ọ̀ràn tí mi ò lè tán, ó máa dá sí mi lọ́rùn. Bí mo ṣe wà yìí gẹ́ ló tẹ́ mi lọ́rùn. Mi ò lọ Canada mọ́ o. Tó bá mọ̀ pé òun fẹ́ fẹ́ mi o, accepted. Kájọ máa gbé lẹ́kọ̀ọ́. Kó náà gbalé síbí kan. Èmi náà wà mí báyìí. Màá dẹ̀ máa ṣe kí ni? Màá wá sílé ẹ̀, màá wá sọ tí a máa fi kọ́lé. Gbogbo wa jọ máa gbé ní one big family. Ah, mummy, ẹ bá mi bẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Ní ìsìn báyìí, ó yẹ ká máa lọ padà ní next week. Ó yẹ ká máa lọ padà next week, ẹ jọ̀ọ́. Ṣeun ní, kó bẹ̀ mí dọ̀la, mi ní tẹ̀lé ẹ. Nǹkan kan tó lè mú tẹ̀lé ni pé bóyá ó gbà, ó gbà nìkan kọ́ o. Tó bá kọ̀ tí n bá dé Canada, tó lọ sọ̀rọ̀ rubbish àbí tó lọ ṣe nǹkan burúkú kan, o kàn ní rí mi mọ́ ni. My document is with me. O ò ní rí mi mọ́ láíláí. Tó bá ti gbà ká file fún Èjìdé àtàwọn ọmọ ẹ̀ ká máa bọ̀ ní Canada. Wọn ò ní wá sí state tó wà. State míì náà máa wà. I want to be with my family. Gbogbo bóyá ń sọ̀rọ̀ yìí, kò sí tí mo dá sí. Ó ní, tó bá ti file fún, tó ti wá síbẹ̀, bí ìyàwó ẹ, kí ni mo wá jẹ́? Bó ló ṣe máa ṣe é ṣe? Kò ṣeé ṣe, ó ló ṣe é ṣe. Ṣé ó ló ṣe é ṣe o? Àmì àti ẹ máa divorce. Màá wá fẹ́ òun. Tí n bá ti wá fẹ́ tán, tó ti dí òun, màá divorce òun náà. Màá padà fẹ́ wọn náà padà. Ìyàwó ṣe bá pariwo pé, "Ah, ṣé òun kan ló fẹ́ ṣe fún mi lélẹ́yìí?" Ṣé ó ní, tó bá ti gbà bẹ́ẹ̀. And if you cannot trust me, forget about it. Then just Nigeria. I am okay here. Abeg, mo fẹ́ ní ìsinmi. Ìyàwó bá fèsì mi. Ah, àǹtí Táyé, ṣé ní sọ nǹkan kan ni? Ah, ẹ má ṣe báyìí fún mi. Mi ìwà kà sí yín rí. Ah, ẹ má ṣe bí mi kọ́ ni mo pọ̀ ọmọ yín, èmi kọ́ mo ṣe gbà. Àǹtí ìdíwá yàrá bá rí pé, ah, àwọn kẹ̀, kí làwọn fẹ́ ṣe nínú ọ̀rọ̀ yìí? Kí ẹ padà sí Canada náà nìkan tó dùn máa wọn nù. Kí lè yín má dàrú náà ni. Ah, rárá o, mi ní kí lè yín dàrú o. Ṣé ó ń bá fèsì ìyàwó ẹ̀? Ṣó o gbà? Ṣó máa gbà? Àbí ò ní gbà? Ẹ jẹ́ àjọ máa wò bọ̀.